Jésù Olúwa. Fúnra rẹ kọ́ ẹjọ́ mọ ikọ́ ní tá nǹkan ó yá.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ah.
Ẹ ṣeun o.
Hey.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Hey.
Ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀.
Oh.
Ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Hey! Olúwa máìrí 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 máìrí. Hello sir, sórí ètò lẹ́wọ̀. Fún Àgbàlá Gabriel Foundation, ojú òní tì yín. Ah, níta máa ń sọ nípa àánú nìyẹn o, Ọlọ́run jẹ́ mi ní òrà àánú gbà o. Torí àìmọye àwọn èèyàn náà ń béèrè fún àánú bẹ́ẹ̀, gbogbo èèyàn kan ní òrà àánú gbà. Àánú èsì ẹgbẹ́ baba ńlá anybody. Now ẹ wo bẹ́ẹ̀rẹ̀ ṣe pọ̀ tó ń church láàárọ̀ àná. Ẹ kí làwọn ẹ̀dẹ́ nìkan ṣe fọmọ yìí? Wọ́n lò nìkan nìkan gbé jáde sáfà wọn. Kálẹ̀ tó kú òun ṣọ́ọ̀ṣì lánàá ní tí mo gbọ́ tán láwọn èèyàn dá fún wọn, ó tó 500,000. Nígbà tí ó di ọ̀sán ṣọ̀sán ni àgbà tá a parí prógámù ti Àgbàlá Gabriel Ọlọ́runṣògo, tó ní bá ṣe kó ṣọ́ọ̀ṣì lánàá lọ sí Àgbàlá Gabriel Ọlọ́runṣògo, nígbà parí níbi nǹkan bíi 3:30, nígbà tí ó di after 4, mo kàn rí kọ́ Ìyálájé ni Ìyálájé courtroom. Ẹ ló mọ̀ dáàdi, ẹ wo orí fóònù yẹn wà láti mo ní àláti kẹ̀ ṣé ẹ ṣe èmi náà bá wo orí fóònù, mo bá rí àláti ₦1 million. Mo ní à Ìyálájé sẹ́mi mo lówó ni. Wọ́n ní rọ́ o, wọ́n ní màmá wa kan wà tán pè ní boss lady lórí afẹ́fẹ́. Mi ì mọ̀ wọ́n, àwọn ló yẹ kí n dá ọmọ kan máa ń ṣètò dà. Wọ́n ní àwọn ni wọ́n pìtì ọmọ yìí pé wọ́n take ọ̀rọ̀ ẹ̀ up, wọ́n dẹ̀ nínú ọ̀dọ̀ wọn, wọ́n dẹ̀ donate ₦1 million. Mọ́mí wa, mọ̀mọ́ yẹn, boss lady, wọ́n send ₦1 million sí ẹ̀yìn àtọmọ yín pé fún tó fẹ́ ṣe. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Very much. God will bless you in the mighty name of Jesus.
Ẹ ṣé gan ma o.
Anything you lay your hand upon shall prosper in the mighty name of Jesus.
Iná ò ní tọ́wọ́ yín lórúkọ Jésù. Lágbára Ọlọ́run, ọwọ́ yín á máa lọ sókè.
Thank you very much. Thank you very much.
Lágbára Ọlọ́run, ẹni tí ẹni tẹ́ ẹni tẹ́ni tí kà lágbára Ọlọ́run.
Thank you. Thank you very much. You eat the fruit of your labor in the mighty name of Jesus.
Ògo yín á túbọ̀ máa tàn ní lórúkọ Jésù.
You shall never cry upon your child in the mighty name of Jesus.
Lágbára Ọlọ́run, iná ò ní tọ́wọ́ yín o. Ẹ má máa lọ sókè ní lágbára Ọlọ́run.
Eléyìí lágbára. Stand up ma, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ọmọ yìí dá èló lẹni wọ́n ní kó fi ṣe operation ojú ẹ̀?
1.5 million.
Ẹ́?
1.5 million.
1,500,000, 1.5 million. Bá a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, 1.5 yẹn ti wà nílẹ̀ báyìí.
Ẹ ṣé gan.
Ah, mọ̀mọ́ yẹn, ẹ ṣe ń dúpẹ́. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ dìde,
Ẹ ṣé gan, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé o.
Jẹ́ ẹ dìde màmá. Jẹ́ mo fẹ́ kọ́ ọmọ yẹn gẹ́gẹ́ fẹ́, mo fẹ́ kó fẹ́ èbò dúpẹ́. Àwọn èèyàn fẹ́ gbọ́ ohun tí ọmọ yẹn fẹ́ sọ. Yá, ìwọ gẹ́gẹ́ fi èbò dúpẹ́.
Thank you very much. God will bless you. You shall eat the fruit of your labor in the mighty name of Jesus. You shall never cry upon your child in the mighty name of Jesus.
Amen. Amen.
Anything you lay your hands shall prosper in the mighty name of Jesus.
Amen.
You shall go higher and higher in the mighty name of Jesus.
Amen.
No evil shall befall you in the mighty name of Jesus.
Amen.
Thank you very much. I really appreciate you.
Ògo ni fún Jésù lókè ọ̀run. Ọlọ́run tó ní gbogbo ipá àti agbára, Ọlọ́run, ìwọ ló ní ògo, ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tẹ̀ bá lè kọ́ ní bẹ́ẹ̀ kẹ́kẹ́ Ìwọ ló wá ṣe bẹ́ẹ̀ sí.
Gba ògo.
Ìwọ ló tó, ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó
láti gba ògo.
Ìwọ ló tó bàbá. Jésù Olúwa wa. Ẹ pẹ̀lẹ́ mà. Mo fi àǹfààní kí gbogbo àwọn tí ó dìde ìrànlọ́wọ́. Ẹ dìde màmá, tó dìde ìrànlọ́wọ́ fún ọmọ yìí. Ẹ dẹ̀ tún ní ká gbé jáde pé ó sì ní nǹkan tẹ́ fẹ́ ṣe fún un. Láàárọ̀ láàárọ̀ yìí, ẹnìkan lóhun, ẹnìkan pè mí, ó lóhun fi 50,000 support education rẹ̀.
Ẹ ṣé gan o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Again ni o, láìsí 1.5 yẹn ń bẹ o.
Lágbára Ọlọ́run.
Now
Thank you very much.
Ẹ bá máa lọ sókè ní lórúkọ Jésù.
Àmín.
Ẹ ní rẹlẹ̀ lórúkọ Jésù.
Amen.
Ẹ ní tẹ́nítìkà lórúkọ Jésù.
Amen.
Lágbára Ọlọ́run, ògo yín á túbọ̀ máa tàn ní.
Amen.
Lágbára Ọlọ́run, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò.
Amen.
Òkè tẹ́tí lọ́nà rẹ̀ á máa lọ lórúkọ Jésù.
Amen.
Hey, ògo ni fún Jésù lókè ọ̀run. Mo dẹ̀ fẹ́ kí mọ̀mọ́ wa tí wọ́n fi owó ránṣẹ́, dómi tí ì dá wọn mọ̀, but Ọlọ́run mọ̀ wọ́n. Wọ́n pe orúkọ wọn ní Mọ̀mọ́ Dorcas, wọ́n ní wọn aka boss lady. Mọ́mì, ẹ ní rí bàjẹ́ o.
Àmín.
Ẹ máa máa rí àánú gbà.
Àmín.
Ọlọ́run ò ní fi ń sílẹ̀.
Amen.
Owó ńlá ní ₦1 million, ẹlẹ́dàá ayé àti ọ̀run, 100,000 mẹ́wàá. Ah, Jésù, ògo mọ̀ ní fún olókè ọ̀run o.
Hallelujah.
Ìyẹn rán mi létí ìgbà tá a gbé bọ́ ìkan tí ẹsẹ̀ rẹ̀ rí báyìí tán ṣe báyìí, bí màmá kan náà ṣe pè nìyẹn. Màmá ẹ̀tẹ̀ kan má dárúkọ àwọn náà fẹ́ ní 1 million. Wo, olóore ń bẹ, ìwọ ni kò gbàdúrà fún. Aláàánú wà, ìwọ ni kò béèrè fún. Wo àwọn tí ń ràn yẹn lọ́wọ́ wà nú ayé tó jẹ́ pọ́lọ́ ń bless wọn. Wọ́n lè sà, wọ́n lè bùn 10 million kó yá lọ́ máa fi wọ̀ ọ́ kán. Ọlọ́run jẹ́ ń pàdé olóore.
Àmín Jésù.
So màmá wa yẹn, adúpẹ́ lọ́wọ́ yín, màmá boss lady, ẹ máa rí àánú gbà. Ìyá alájẹ, ẹ ṣé, torí ìyá alájẹ ló pè mí pé Mọ̀mọ́ yẹn pe àwọn pé inú mi dẹ̀ dùn yẹn lájẹ́, ẹ máa rí àánú gbà. God bless you, we love you. Ẹ̀yin tí ẹ ní ká tún gbé wá pé ẹ tún ní nǹkan kan tí ẹ fẹ́ ṣe fún darling sister, kí lórúkọ ẹ̀?
Moyin Olúwa.
Mo yin Olúwa lógo Jèhófà. Oní mo yin Olúwa lórúkọ rẹ. Abájọ tọrọ rẹ sì padà bọ̀ sí mo yin Olúwa, àbí ṣé kò yin Olúwa báyìí? Ẹ ṣé báwo lójú rẹ ṣe bẹ̀rẹ̀ gan?
Sọ ní English, sọ fún wọn.
How did your eye start? How did it start?
Since childhood, I've been having sight problem.
Since childhood?
Yes.
You've been having sight problem, really?
Yes, I used to use glasses.
Since what age, my dear sister?
I can't really remember.
You can't really remember. I think you need to remember. Ọmọ yìí, ó yẹ kó ọmọ yìí travel abroad now. Ó yẹ kó ọmọ irú àwọn ọmọ yẹ kó abroad ló yẹ kó wà. Yẹ kó wà ní US àbí Canada. Ẹ bá ń ṣètò ọmọ yìí kó wá bá yín bẹ̀rẹ̀ náà. Wọ́n bá ti parí ojú ẹ̀, ẹ̀yin mẹ́ta ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ̀ ní kọ́mọ yìí máa bọ̀.
Olúwa ó ṣe.
Àbí ò ṣeé ṣe ni? Èèyàn mélòó ló ń wò wá? 4,000. Ṣé ẹ̀dẹ̀ ń ṣí ẹ̀mí tẹ wá? God bless you. Ọmọ yìí ó yẹ kí bó ṣe wà yìí, mò ń gbóòórùn ẹ̀, mò ń gbóòórùn abroad, mò ń gbóòórùn Canada, mi ìṣeré, mò ń gbóòórùn Canada, mò ń gbóòórùn America. Mò ń gbóòórùn abroad lára ẹ̀. Ẹ máa rà àánú gbà.
Àmín Jésù.
Ẹ̀yin tí ẹ tún fẹ́, ẹ máa ẹ wò, a fẹ́ gba ìpè wọlé 07054900751. 1.5 million ọmọ yìí ti wà nílẹ̀ tí ó fi ṣe operation. Kí lẹ tún fẹ́ ṣe fún wọn sí? Mọ̀mọ́, ṣe ẹ ti dalé? Ṣe ẹ dílé? Ṣe ẹ kọ́lé ni?
Àkọlé o.
Wọ́n bá yín sọ̀rọ̀, ṣe ẹ kọ́lé ni?
Àkọlé.
Ilé yín bò níbi tẹ́ ń gbé?
Mo rent ẹ̀ ni.
Ṣe ẹ ti fẹ́ púpọ̀ nbẹ tẹ́ rent mi àbẹ̀wò ìbẹ́ ẹ̀ jẹ́wọ́ ilé bẹ́ẹ̀, má parọ́.
Àjẹwọlé o.
Ẹ̀ jẹ́wọ́ ilé. Ṣe ẹ ti bẹ̀rẹ̀ ọjà?
Bẹ́ẹ̀ ni.
Ọjà wo lẹ ń tà?
Kí ni mo ti ń ṣiṣẹ́?
Ẹ́?
Hospital.
Hospital mo ti OUTH ni mo ti ń bá wọn fọ aṣọ. Kíní ni mo ń ṣe? Health attendant ni mo bẹ́ẹ̀.
Ẹ̀ ń fọṣọ?
Bẹ́ẹ̀ ni mo Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń fọṣọ ń bẹ̀? Ṣe ẹ fẹ́ máa ṣe lẹ fẹ́ máa faṣọ lọ?
Àmì ìfẹ́ fọ lọ o.
Iṣẹ́ wo lẹ fẹ́ máa ṣe?
Dó tailor gangan ni iṣẹ́ tí mo ń ṣe gangan.
Iṣẹ́ wo lẹ fẹ́ máa ṣe ló wù yín ṣe?
Tailor ni tí mo kọ́, tailor ni mo kọ́ tí mo mọ̀ dáadáa.
Èwo wá ló wù yín ṣe? Ṣé tailor náà ni?
Tailor.
Ṣé ẹ ní machine?
Bẹ́ẹ̀ ni, mo ní machine.
Mélòó lẹ ní?
Ah, mo ní machine méjì.
Kílẹ̀tẹ̀ wa máa ránṣọ tẹ wá lọ́pọ̀ṣọ?
Mo rán, mo rán, ṣùgbọ́n bùkátà ló pọ̀ tí mo ṣe rí iṣẹ́ yẹn náà ní 2 years Máa bẹ̀rẹ̀ tí n bá Mo lè ta o, máa tà.
Ẹ ṣe bẹ̀rẹ̀ ọjà? Àbí ẹ lè tajà bẹ́ẹ̀ ṣe wà yìí? Ṣé ẹ ní ṣọ́ọ̀bù?
Mi ò ní ṣọ́ọ̀bù, mi ò ní ṣọ́ọ̀bù.
Àǹtí ẹgbọ́n gbójú, àǹtí, ṣé wọ́n ń lọ school lọ́wọ́?
Mi ò ní ṣọ́ọ̀bù o.
Rárá.
Ẹgbọ́n lòun ò lọ school.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí ò lọ school?
Ẹ wọ́n fẹ́ ṣojú ẹ̀kọ́ tó bẹ̀rẹ̀ school ni.
Kó tó bẹ̀rẹ̀ school.
Bẹ́ẹ̀ni.
Ẹ já gba ìpè wọlé 07054. Mo ti ọ̀kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tọ́lọ́run ń lò fún foundation yìí. Ah, mi ìmọ̀ tí n bá sọ, mi ìmọ̀ tí n bá sọ. Àdúrà mi ni pé Ọlọ́run ò lè fi yín lẹ̀.
Àmín. Àmín.
No, ẹ kàn mọ́ ẹ kàn stay focus. Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 2, ká máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́. Look unto Jesus, the author and the finisher of our faith. So ẹ má wo nǹkan kan, Jésù ni ẹ máa wo, ẹ máa wo Jésù. Gbogbo ohun tí ẹ ń ṣe, ẹ ó gbà á, ẹ dẹ̀ máa rí àánú gbà. Ó yá, ẹjẹ́ máa pọ̀ lé 07054900751. Ẹ ò mọ ilé àgùnkùn sàkájì fún mi. Àǹtí fúnra rẹ̀ yá dúpẹ́, fèbó dúpẹ́ pé wọ́n ṣe o.
Thank you very much. Thank you very much. God will bless you in the mighty name of Jesus. You shall go higher and higher in the mighty name of Jesus.
Amen. Amen.
You shall eat the fruit of your labor in the mighty name of Jesus.
Amen.
No evil shall befall you in the mighty name of Jesus.
Amen. Amen.
Thank you very much. I really appreciate you.
Máa dúpẹ́, máa dúpẹ́, máa dúpẹ́.
Thank you very much. Thank you. Thank you very much. Thank you. I really appreciate you. Thank you very much. I really appreciate.
Ẹ ṣé lágbára Ọlọ́run, ẹ jẹ́ wọn mọ́ o.
Amen. The mighty name of Jesus.
Ẹ jẹ́ wọn mọ́ lórúkọ Jésù.
Amen.
Iṣẹ́ yín ò ní díṣẹ́ lórúkọ Jésù.
Amen.
Ọwọ́ yín á máa lọ sókè.
Amen.
Ẹ ní sunkún lórí àwọn ọmọ yín lágbára Ọlọ́run.
Amen.
Ọmọ yín ò ní ṣàìsàn lágbára Ọlọ́run.
Amen.
Òkè òkè lẹ́yìn fọ, òkè òkè lẹ́yìn máa lọ lórúkọ Jésù.
Amen.
Ẹ̀yin tẹ́ ní ká gbé ọmọ yín padà wá.
Ẹ ṣíṣe o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀yin tẹ́ ní ká gbé ọmọ yín padà wá, ó láti gbé wá yìí o.
Náà ní tọ́wọ́ yín lórúkọ Jésù.
Mò ń bọ̀, ìyá wa.
Yes, sir.
Ìyá àdúrà.
Wọ́n ṣe.
Ẹ̀yin tẹ́ ní ká gbé ọmọ yín padà wá, ọmọ eré, hello.
Hello.
Sórí ètò mbẹ́ náà lẹ́wà.
Orí ètò làwà, ẹ káàárọ̀.
Yes, mummy wa.
So màá send 5,000 sí ọmọ yẹn nísìnyí.
Five tó ti ń gbé bá 5,000.
Thank you very much, ma.
Pẹ̀lú 50
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Thank you very much, ma.
Ọlọ́run á bùkún fún yín o.
Pẹ̀lú wàásù kan tó wà nílẹ̀ tẹ́lẹ̀.
Lágbára Ọlọ́run, ìbùkún ni tiyín lọ́jọ́ gbogbo lórúkọ Jésù.
Thank you
Ẹ ṣé mà, God bless you.
Ìbùkún ni fún yín tí ẹ bá wọlé, ìbùkún ni fún yín tí ẹ bá jáde lórúkọ Jésù.
Amen.
Ẹni ṣìṣe lágbára Ọlọ́run.
Amen.
Ah, ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore, ẹ ṣé gan ni o. Ẹni fàìsàn ló gbà lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Yéé, ògo ni fún Jésù. Ó yẹ máa pè wọlé, ẹ bá ń pe Gabriel kó bá ń mú handkerchief mi. God bless you. Ẹ máa pè wọlé 07054900751. Ẹ máa pè wọlé. Ọmọ yìí mò ń gbóòórùn Canada lára rẹ̀. Ẹ̀yin mélòó kan ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ rán ọmọ yìí lọ ìlú èbó, ẹjọ́ lọ máa ka school rẹ̀ ńbẹ̀, ẹjọ́ lọ máa ṣayé ńbẹ̀. Sórí ètò lẹ́wà sà.
Orí ètò ni. Mo send 100,000 sí wọn lánàá, mo ti send receipt sí WhatsApp yìí.
Ah, the Lord bless you, sir. The Lord bless you, sir. Ṣé receipt ẹ̀ wà ń bí, sir?
Ó ti wà lórí WhatsApp yìí látàná, 100,000.
Ẹ ṣí 100,000 pọ̀mọ́ 60, ó jẹ́ lò.
160,000.
160.
Thank you very much,
Much, sir.
Yàtọ̀ sí 1.5 million tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀.
Thank you very much, sir.
Ẹ ṣé gan, Daddy.
God
Ẹ ṣé o.
Lórúkọ Jésù, ẹ ní
Thank you very much.
Ẹ ṣé o.
ṣíṣe. Ọwọ́ yín á máa lọ sókè lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀. Ògo yín á túbọ̀ máa tàn ní lágbára Ọlọ́run. Iná ò ní tọwọ́ yín, ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́ sá o. Ẹ ní ṣàìsàn, ọmọ yóò ní ṣàìsàn lágbára Ọlọ́run.
Thank you. 10,000, ó yá.
Ẹ máa fi lògbà ayé yín lórúkọ Jésù. Ẹ ṣé gan ni o.
Owó tán dá fún yín yìí, mọ̀mọ́, ẹ lọ ẹ fi díẹ̀ kún ṣọ́ọ̀bù yín, ẹ fi yòókù tọmọ.
Yes, sir.
Hello, sir, ma sir.
Mo dúpẹ́ o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Yes, sir.
Ah, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́.
Okay, sir.
Ẹ ṣé o.
God bless you, sir. Ẹ ṣé, sir. God bless you, sir. Yes, sir.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Hello, ma.
Olùkọ́ máa bá mi bùkún fún yín o.
5,000. Hello, sir. Ẹ káàsán.
Ọlọ́run á bùkún fún yín, Ọlọ́run á bá mi gbé yín ga. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe wá lóore, lágbára Ọlọ́run, oore òní wọ́n nílé yín lórúkọ Jésù. Lágbára Ọlọ́run, ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò lórúkọ Jésù. Ìgbéga ìgbéga ní tiyín, ìbùkún ní fún yín tẹ́ bá wọlé, ìbùkún ní fún yín tẹ́ bá jáde, ìbùkún ní fún ọmọ inú yín, ìbùkún ní fún èso ilẹ̀ yín lórúkọ Jésù. Lágbára Ọlọ́run, ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò. Ẹ máa rí, ẹ má máa rí gbéga ni o lágbára Ọlọ́run. Ẹ má máa lọ láti pẹ́ dé ipá lágbára Ọlọ́run.
Okay, sir. Okay, sir. God bless you, sir.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Okay, sir. Okay, sir.
Ẹ ṣé o, ẹ ṣé gan ni, ẹ ṣé o.
Ẹ ṣé gan-an ni.
Ẹ kú ìtọ́jú wa.
Mo mọ̀re. Ah, ẹ ṣé, mo mọ̀re o. Ẹ ṣé gan o, ẹ ṣé o, ẹ ṣé o. Ìkúnlẹ̀ mi rè wa, ẹ ṣé wà báyìí, daddy, ẹ jọ̀ọ́. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run, ẹ ní ṣàìsàn ló gbà, ọmọ yóò ní ṣàìsàn.
God
Ẹ jẹ́ wọn ọmọ lágbára Ọlọ́run.
Amen.
Ẹ máa gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó nínú owó yìí lágbára Ọlọ́run, ẹ máa jẹ wọn ọmọ, ẹ máa jẹ wọn ọmọ, ẹni jẹ wọn ọmọ nù kòtò. Àwọn ọmọ yóò ní fi fúláwà sanjọ́ fún yín lágbára Ọlọ́run. Ìṣerere yín báyìí kò ní díbàjẹ́ lágbára Ọlọ́run, ẹ ní díbàjẹ́ o lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́ o, ìkúnlẹ̀ mi rè o, ẹ ṣé gan ni o, ẹ ṣé o. Ẹni rí ìnáwó òdì lórí ọmọ o lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Yes, sir.
Ẹ ṣé, ẹ ṣé o. Ah, èmi rè láyé. Ah, ẹ ṣé o, mọ́mì.
Thank you very much, ma.
Ẹ ṣé o.
Thank you very
Ìbùkún ní lórúkọ Jésù, Ọlọ́run á bá mi bùkún fún yín lórúkọ Jésù. Ọlọ́run á bá mi bùkún fún yín ní gbogbo ọ̀nà yín, ọ̀nà yín á máa yọrí sí rere ní lórúkọ Jésù.
Amen.
Mọ́mì, ẹ ṣé máa o, mo dúpẹ́ o, ẹ ṣé o.
God bless you, mommy.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Love you, ma. Thank you, mommy.
Ẹ ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Ọmọ yín wá dirun wá dirúgba fún yín, ọwọ́ yín ò ní kọ́ sàlẹ̀ àpò. Ọlọ́run á bá mi fùbùkún fún yín, á bá mi fọ̀pọ̀rọ̀pọ̀ fún yín lórúkọ Jésù. Ẹ ṣé o, ẹ ṣé gan ni o, mo dúpẹ́. Ẹ ṣé mà, ẹ ṣé o, gbogbo yín, ẹ ṣé o, ẹ ṣé gan o.
Yes, sir.
Ah, èmi nìkan tán, Ọlọ́run ìgbà gbogbo ìgbà gbogbo, Ọlọ́run máa ṣé o.
₦20,000.
Ẹ ṣé.
₦20,000.
247,000.
Ẹ ṣé o.
247. God bless you, daddy.
Ẹ ṣé, daddy.
Ẹ ṣé, daddy. God bless
Thank you very much, sir.
Ẹ ṣé. Ọlọ́run á bá mi bùkún fún yín o.
Amen.
Ọwọ́ yín ò ní kọ́ sàlẹ̀ àpò lórúkọ Jésù.
Amen.
Ọlọ́run á máa bá mi gbé yín ga lórúkọ Jésù.
Amen.
Bí tẹ́ ẹ ti mú báyìí, Ọlọ́run fọkàn kó fún yín o.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́.
Sórí ètò lẹ́wà mà.
Orí ètò ni mo wà, ẹ káàárọ̀, pásítọ̀.
Ẹ ra mọ́mì wa.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Yes, sir. Ẹ jọ̀ọ́, mo fọmọ yẹn 10,000.
Ten thousand naira.
Ẹ ṣé mà. Ẹ ṣé gan mà.
257,000.
Ẹ ṣé, mọ́mí o, ẹ ṣé. Ọlọ́run á bùkún fún yín o
Thank you very much, ma.
Ẹ dìde, ẹ dìde, ẹ ra mà, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
lórúkọ Jésù.
Ẹ ṣé, mọ́mì. God bless you, ma. God bless you, ma.
Ẹ ṣé, ẹ ṣé.
Lẹ́yìn 1.5 million ní o.
Ah, ẹ ṣé o.
Ẹ já máa wo tí ó ṣẹlẹ̀.
Èmi nìkan tó Ọlọ́run. Ah,
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ ọlọ́jẹ́sùn ni ẹ máa dúpẹ́ fún.
Ah, mo dúpẹ́, mo dúpẹ́ o, Ọlọ́run, mo dúpẹ́. Ah, Jésù, ẹ ṣé o, Ọlọ́run, ẹ ṣé o.
Má bẹ̀rẹ̀ mọ́lẹ̀, má gbé ká.
Ká máa gbé Jésù mi gẹ́gẹ́.
Ọwọ́ mi lókè àyà.
Hallelujah rẹpẹtẹ. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun.
Lótìtọ́ lótìtọ́ ẹ dára.
Lótìtọ́ lótìtọ́ ẹ dára. Lótìtọ́ lótìtọ́ ẹ dára.
Hello. Jésù lọ́wọ́ sórí ètò lẹ́wà mà.
Ah, ẹ ṣé o.
Yes, ma. 5,000.
Ẹ ṣeun mà.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, nìkan tán, Ọlọ́run.
Mélòó?
Ẹ ṣé o.
Mélòó? Hello. Ẹ káàárọ̀, sà.
Alágbára lọ́lọ́run o. Alágbára lọ́lọ́run.
Sà.
Alágbára.
₦50,000.
Ẹ ṣé, daddy, ẹ ṣé, mo dúpẹ́ o.
50,000. Ó jẹ́ 312,000. Daddy, God bless you, sir. We love you.
Ẹ ṣé gan sà, ẹ ṣé.
Thank you, sir. Máa dúpẹ́, my dear.
Lórúkọ Jésù.
Thank you very much.
Ọwọ́ yín ò ní kọ́ sàlẹ̀ àpò lórúkọ Jésù. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Thank you very much. God will bless you. No evil shall befall you in the mighty name of Jesus.
Amen. Amen, amen. Lórúkọ Jésù, ọwọ́ yín ò ní kọ́ sàlẹ̀ àpò, ọmọ yín ò ní ṣàìsàn.
Ẹ bá ń fa ọmọ ìgbé sókè. Ẹ bá ń fa ọmọ ilé ìlú èbó, ẹ bá ń fa lọ bẹ.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ̀yin mẹ́ta, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ mọ́ ọmọ yìí lọ US. Màámi, màámi, ṣe é wà? Mo ti rí yín, màámi. Orí yín wà ń bẹ̀, màámi. Ẹsẹ̀ yín gan dúró pa.
Fún yín, àwọn tá support Àgbàlá Gabriel Foundation.
Màámi, kò ní bàjẹ́.
Mo máa send àmì Jésù Kristi, àmì Jésù. So èmi Deaconess Ayọ̀dèjì, mo máa fọ́mọ yẹn ní 10,000 right away.
10,000, ten thousand.
Ẹ ṣé mà, ẹ ṣé gan mà, Ọlọ́run á bùkún fún yín mà.
God bless you ma. We love you ma. Ẹ ṣé mummy.
Gan mà.
God bless you ma. Yes ma.
Thank you very much.
Ọlọ́run á túbọ̀ máa gbé yín ga o.
Ẹ 10,000 mẹ́rin again.
332,000, sir.
Ẹ
332,000.
Ẹ ṣé, mo mọ̀ lóore, ẹ ṣé, ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò o. Ọlọ́run á máa bá mi bùkún fún yín o. Lágbára Ọlọ́run, ọmọ yóò ní ṣàìsàn lágbára Ọlọ́run. Ẹ jẹ́ wọn mọ́ lórúkọ Jésù, ẹni jẹ́ wọn mọ́nú sàárè, ẹni jẹ́ wọn mọ́nú kòtò lórúkọ Jésù. Ìgbéga ni tiyín lórúkọ Jésù, lágbára Ọlọ́run, ẹni já wálẹ̀.
Mọ́ bá mi wo.
Pásọ, ẹni já wálẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Òkè òkè lẹ́ máa máa lọ lórúkọ Jésù.
So Gabriel rí tó wẹ́gbẹ̀ẹ́.
Ah, ẹni jábọ́ o lórúkọ Jésù.
342,000.
Ẹni jábọ́.
342,000.
Ẹni jábọ́ lórúkọ Jésù. Ah, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣàlùwà.
10,000 kan bí báyìí.
352,000.
Three
52,000.
Jésù.
Lẹ́yìn ìgbà tí 1.5 ti pé ni o.
Ẹ ṣé daddy.
Àánú dáa.
Ẹ ṣé daddy. Ẹ ṣé.
Àánú ni mo fẹ́ o.
Ah, àánú ni. Ah, èmi nìkan.
Àánú kí ló ń fa àánú pè náà?
Àánú
Èrò pọ̀ mẹ́, bàbá arúgbó wà mẹ́ lánàá, ìyá àgbàlagbà wà mẹ́, wọ́n sì náwó mú ọmọ yìí.
Ah, bẹ́ẹ̀ ni.
Alọ́mọ yìí máa travel out sẹ́. Ẹ bá ń wo comment, àwọn mẹ́ta á máa fọwọ́sowọ́pọ̀, wọn á mọ́ ọmọ ìkó Nàìjíríà sẹ́. Màmá ẹ dìde, God bless you ma. Amen, amen, Amen.
Agbára Ọlọ́run. Ọlọ́run á bá mi dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé gan sà. Ẹ ṣé, mo dúpẹ́.
Olúwa ṣeun.
Ẹ ṣé.
Hello ma.
Ẹ jẹun àwọn ọmọ.
Yes ma. Ẹ àwọn èrò tí ń pè wọlé gan o. Yes ma, màmí, ẹ ká sàn.
God bless you, sir. 10,000 naira.
362,000.
God bless you ma.
Ẹ ṣé ma.
God bless you ma.
Ẹ ṣé, mo dúpẹ́ ma.
Yes ma. Yes mummy.
Ọlọ́run á bùkún fún Ẹ ṣé o.
20,000. God bless you, mummy. We love you ma. Ẹ ṣé mummy. God bless you ma. Yes ma. Yes ma.
Ẹ ṣé gan mà, mo dúpẹ́ mà. Ẹ ṣé mà.
Sórí ètò lẹ́wà.
Ẹ̀nà orí ètò làwọn sọ.
Yes ma.
Yes, sir.
God bless you, ma. Ó ṣe mẹ́ 2,000.
À ń gbọ́ yín ma.
Ẹ ṣé, ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́.
Ma, ma, ma.
Láti USA ni mo ti ń pè. Láti USA mo ti ń pè, mo ti send 10,000 naira.
Ẹ ṣé Ẹ ṣé, mummy.
10,000 naira. God bless you ma.
Ẹ ṣé o.
God bless you mummy.
Ọlọ́run á bùkún fún yín mà.
Ọmọ ti boss lady ni.
Yes ma. Ẹ tó pè lẹ́ẹ̀kan náà sọ pé àwọn ọmọ ti boss lady ni ma.
Ọlọ́run á Ẹ ní
Ẹ̀yin náà sọ pé ọmọ ti boss lady. God bless you. Ṣebí mummy tán fún wa ní 1 million yín àbí?
Ọlọ́run máa bá mi gbé yín ga o.
Ṣebí mummy tán fún wa 1 million tán. Ẹ God bless you.
Ẹ ṣé gan ma.
Àwọn fans mọ̀mọ́ yẹn ń pè wọlé.
Ọlọ́run á bùkún fún gbogbo yín lágbára Ọlọ́run.
Ẹ ṣé o. Ẹgbẹ́ boss lady ò ní bàjẹ́ o. Ẹ máa tẹ̀síwájú, ẹ ṣé.
Àmín Jésù. Àmín Jésù.
Àdúpẹ́ mà.
Àmín Àmín.
God bless you. Ó yá.
Ẹ ṣé gan ma.
Máa bá mi ṣí o.
404,000.
Sórí ètò lẹ́wà.
God bless you, ma. 10,000 naira.
414.
Yes ma.
Mo máa send 10,000 sí yín sí láti South Korea, but account yẹn máa jáde pé torí mi ò comment rí, so ẹ lè má rí ní comment.
God bless you ma. 10,000 kan ti wọlé ń bí.
434,000.
Ẹ Ẹ ṣé àǹtí mi, God bless you ma.
Ṣé o. Ẹ ṣé o, mo dúpẹ́, ẹ ṣé. Ah,
439.
Ah, orí àánú gbà o.
Orí ìtàgé, ẹ ṣé.
Àánú lórí gbà, àánú lórí gbà, àánú lórí gbà.
Àánú ni.
Àánú èsẹ́gbẹ́ bàbá ńlá anybody.
449,000.
Ẹ
449,000.
Mo jealous àánú rẹ o. Ah, wàhálà bẹ́ẹ̀, in fact, orí àánú gbà, orí àánú gbà, orí àánú gbà.
God bless you, ma. 5,000 naira.
Ẹ
Ẹ ṣé o.
5,000. 454,000, sir.
Sórí ètò lẹ́wà mà.
Hello.
Ẹ ṣé daddy, ẹ ṣé.
Sórí ètò lẹ́wà. Hello.
Hello, I'm calling from UK. Good morning, sir.
Yes ma, mummy ma.
10,000 for the girl.
10,000.
Thank you very much, ma. God bless you, ma.
Yes ma, God bless you ma.
Ọlọ́run á bá mi bùkún fún yín.
Ẹ ṣé màmí, God bless you ma.
Jésù lágbára Ọlọ́run.
We love you. Badadandan, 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 we love you.
Ma. 50,000 naira.
50,000.
Ah, ẹ ṣé o.
564,000.
Ẹ ṣé o.
564,000. Ibi ni màá jókòó sílé ni. Ẹ bá ń wá ga. Mo fẹ́ jókòó. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ kí n jókòó. Ah, mummy, ẹ máa rà àánú gbà o.
Lágbára Ọlọ́run.
Àdúpẹ́ rí àánú gbà. Mọ́ gbà lọ́wọ́ wọn ti ẹ̀ fàdálẹ̀ Peter.
Ọlọ́run ìbùkún mi fún yín lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run mo yín. Adébíyí àwọn lágbára Ọlọ́run. Ah, iṣẹ́ àwọn iṣẹ́ yóò ní bíbà.
Ọmọ ìrà àánú gbà o. Kí lórí kì í rẹ sí àdùkẹ́ ló ń jẹ ni?
Àríkẹ́ni.
Àríkẹ́ ni abájọ táwọn yẹn fi ń rí ikẹ́.
Àríkẹ́ni.
Àríkẹ́ ọ̀pọ̀ ọmọ olókun ẹ̀sìn.
Ẹ ṣé daddy.
Ọmọ gidigbo sí lẹ́kọ̀ọ́ ẹ̀ bá ní ọkọ ní wọlé. Ọmọ bá díẹ̀ bá kú. Ice cream lànlá.
10,000 naira.
10,000.
574,000.
Ọlọ́run á bá mi bùkún fún yín.
Ó mọ̀ ra àánú gbà tí ó jẹ́ lò ó.
Ẹ ṣé o, mo dúpẹ́, mo Ah, ẹ ṣé gan ni.
Five k ni.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ah, lágbára Ọlọ́run, iná ò ní tán wọ̀ yín. Ọlọ́run á máa bá mi bùkún fún yín o lórúkọ Jésù. Ah, èmi nìkan tán. Ọlọ́run ẹ máa ṣe, Ọlọ́run ẹ máa ṣe, agbára ńlá, ẹ ṣé o dájú. Agbára Ọlọ́run, ṣé ìránṣẹ́ yín ò ní bíbàjẹ́.
Amen.
Ẹ máa tẹ̀síwájú.
Àwọn calls wa ó ń já.
Agbára Ọlọ́run, ẹ máa tẹ̀síwájú ni. Ah, ẹ̀mí rẹ̀.
Bóyá máa gbé lọ, máa gbé kọ̀ lọ.
Tó bá ní kẹ́ jábọ́ ló máa jábọ́ lórúkọ Jésù. Ah, ẹ ṣé daddy, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé gan ni sir. God bless you, sir. Bless you.
God bless you too, ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé ma.
Ẹ ṣé gan ni.
Kí ló dé tí network mọ́mọ́ ṣe báyìí? Kọ́ ń jára wọn gan orí miss kọ́ ti tó lọ kí ni ẹ wá ń padà. Hello, sórí ètò lẹ́wà, ẹ káàárọ̀ mọ̀mí wa. Yes ma, bẹ́ẹ̀ ni mà, súnmọ́ mi àríkí ọkọ̀ mọ̀mọ́ ẹ̀ súnmọ́ ẹ sílẹ̀ kékeré yìí.
Ẹ ṣé mà.
₦15,000. Ó yá, máa ṣí pọ̀, ó ti pé 600.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir, ó ti pé, ó ti pé.
Èló?
Ó ti pé 600.
Ó wá dé lò?
609, sir.
609. Mọ́mí wa, yóò dà fún yín mà.
Ẹ ṣé mà, ẹ ṣé gan mà. Ọlọ́run á bùkún fún yín mà.
Thank you very much, ma.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣé o, gbogbo yín, ẹ ṣé o. Ìbùkún ní fún yín lágbára Ọlọ́run. Ọlọ́run á bá mi bùkún fún yín o. Ọwọ́ yín ò ní kọ́ sàlẹ̀ àpò lágbára Ọlọ́run. Ọmọ yín ò ní ṣàìsàn.
Sórí ètò lẹ́wà.
Gbàdìgbà hospital lórí àwọn ọmọ yín lórúkọ Jésù.
Yes ma.
Ẹ jẹ́ wọn Ẹ dàgbà, ẹ dókòó lágbára Ọlọ́run.
Yes, ma. Yes, ma.
Ẹni fọjọ́ ọlọ́jọ́ lọ lórúkọ Jésù. Ẹ ṣé gan mà.
20,000 fún ọmọ yìí. God bless you. Ó jẹ́ 629. Ẹ wá àmọ̀ tí ń lọ 1 million míì.
Thank you very much, ma. God God will bless you, ma.
Thank you.
Ẹ rà àánú gbà mọ̀mọ́ yìí.
Ẹ ṣé gan mà o, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ rà àánú gbà mọ̀mọ́ yìí o. Hello, sórí ètò lẹ́wà. Màámi àwàpá o, Jésù ṣeun o, olùgbàlà ṣeun. Yes màámi, yes màámi.
Ẹ ṣé gan.
Yes màámi.
10,000. 641,000.
Ẹ ṣe kí ni? Yes ma.
God bless you.
Yes ma.
₦10,000. Ẹ ṣé gan.
Bẹ́ẹ̀ ni ma, God bless you ma.
Ẹ ṣé mà.
Ó jẹ́ lò.
651,000, sir.
Ẹ ṣé o.
Yes ma.
651,000.
Ẹ ṣé gan ni.
Màmá yìí làwọn máa send 20,000 sí ọmọ yìí.
Ẹ ṣé o.
Màámi, God bless you.
Ẹ ṣé gan mà.
Thank you very much, ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
671,000.
Ọlọ́run á bùkún fún yín lórúkọ Jésù. Ẹ ṣé mà.
God bless you, mọ́mí wa. Thank you, mọ́mí. We love you, ma.
Ọwọ́ yóò ní kọ́ sàlẹ̀ àpò o.
God will bless you, ma.
We love you all. Thank you so much. Ẹ ṣeun, ẹ ṣeun, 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 ṣeun. Ẹ ṣeun, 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 ṣeun. Ẹ wá bá wa dúpẹ́ ni.
Ẹ ṣé o. Ẹ ṣé.
Bàbá olùtọ́jú ẹ̀ sórí ètò lẹ́wà.
Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Sórí ètò lẹ́wà, mọ́ mi.
5,000.
Wọ́n láwọn sẹ́ 19,000, 19,000.
Ẹ ṣé gan mà. Ẹ ṣé, mo kúnlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Thank you very much, ma.
Ah, a ti pè mọ́ gbà yẹn. God bless you, ma. Ẹ ṣé mọ́mí, God bless you, ma.
Ẹ ṣé mà.
Adúpẹ́ ma. Yes ma, yes ma, yes ma.
Ẹ ṣé gan mà.
Ó dé lò ó.
695,000. 695,000, sir.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣé.
Hello ma.
Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ra màámi.
Ọlọ́run bá mi jẹ́ fún yín lágbára Ọlọ́run.
15. Wow, mọ́mí, yóò dà fún yín o.
Ẹ ṣé mà.
₦15,000.
710,000.
Ẹ 710,000.
710, sir.
Jẹ́ ń jókòó.
Fún yín o, ẹ ṣé o.
Jẹ́ ń jókòó.
Ẹ ṣé, ìkúnlẹ̀ mi rè o.
Jẹ́ ń wá jókòó báyìí.
Ẹ ṣé o.
Mi gbọ́dọ̀ mọ́ jókòó. Mo fẹ́ jókòó. Bàbá olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ o. Sórí ètò lẹ́wà.
Jésù olùtọ́jú
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Sára rẹ̀.
Ok.
God bless you, ma.
Ẹ ṣé mà.
10,000 naira.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
A ti ṣí mọ bẹ́ẹ̀ ṣe pè é sìn sá. Bàbá làwọn fẹ́ partner pẹ̀lú education ọmọ yìí.
Ah, ẹ ṣé.
Mo gbàdúrà kí operation yẹn wà successful.
Ó máa olórúkọ Jésù.
Àmín.
Thank you, daddy.
Ẹ ṣé sà.
Thank you very much, sir.
Ẹ ṣé, mo dúpẹ́.
God will bless
Ṣé tá a bá parí, ṣé kán fún yín nọ́mbà wọn?
Ẹ kàn pè mí, ọmọ yẹn, mo nífẹ̀ẹ́ ọmọ yẹn.
Bàbá láwọn nífẹ̀ẹ́ ọmọ yẹn.
Ẹ ṣé, daddy.
Thank you very much, sir.
Wọ́n láwọn nífẹ̀ẹ́ rẹ.
God will bless you, sir.
Yes sir.
Lágbára Ọlọ́run, ẹ jẹ́ wọn mọ́.
Hello, sórí ètò lẹ́wà.
Ẹ ṣé o.
Orí ètò mo wà, mo máa send 50,000.
50 thousand.
Thank you very much, ma. Thank you very much, ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Màá
Ẹ ṣé gan mà.
Ẹ bá wa dá sí ma.
Ẹ ṣé o.
Láti foundation kílẹ̀ pé?
Ẹ ṣé mà.
Boss lady.
Ok, láti inú foundation Boss Lady. Ah, ah, àwọn èèyàn mọ̀mọ́ yìí, ẹ ṣé mọ́mí, ẹ máa rà àánú gbà.
Ẹ ṣé gan mà.
50,000.
Agbára ọ̀rọ̀ ẹni jábọ́ lórúkọ Jésù. Ọmọ oníṣẹ́ mi ní o. Ẹ ṣé o.
Ẹ ṣé mà, God bless God bless you.
Oníṣẹ́ mi láṣà bọ̀dá mú. Lórúkọ Jésù.
Adúpẹ́ o, ẹ bá wa kí mọ̀mọ́.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé mà. Ìbùkún ní fún yín lórúkọ Jésù. Ọlọ́run máa bá bùkún fún yín o. Ọlọ́run máa bá ń gbé yín ga lórúkọ Jésù.
Ó yá, ǹdẹ ǹdẹ Àdùkẹ́ Àríkẹ́ ọkọ̀ ọmọ olópè ọmọ bá díẹ̀ bá kú, màálù là á pa. Hello, yes, daddy wa sir. Sir, yes, daddy wa, yes sir, yes daddy. 10,000 láti London. God bless you, daddy, we love you.
God bless you, sir. Thank very much,
We love you.
Thank you very much.
Daddy, we love you. Daddy, we love you.
Ẹ ṣé sir.
Ah, bàbá olùtọ́jú ènìyàn, ẹ sọ̀rọ̀.
Sára rẹ̀ rèé o.
Ẹ̀yin mélòó lẹ gbọ́n sókè?
Jésù onítọ́jú ènìyàn. Sára rẹ̀ rèé o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ẹ ṣé o. Ìjìnlẹ̀ nínú
ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o.
Ẹ ṣeun o.
Ó ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ẹ ṣeun o.
Ẹ ṣé o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o. Nítorí ọ̀nà mi sọ̀rọ̀.
Ẹ
Ẹ ṣé o. Oní mi sọ̀rọ̀. Ọ̀la mi á.
Ọ̀la mi á sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Mo bọ̀, mo bọ̀, Jésù lọ́wọ́. Fúnra rẹ kọ́ ẹjọ́ mọ ikọ́ ní táǹkan, ó yá.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ah.
Ẹ ṣeun o.
Hey.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Hey.
Ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀.
Oh.
Ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Hey! Olúwa máìrí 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 máìrí. Ẹ lóò sà sórí ètò lẹ́wọ̀, ẹ má jẹ́ wọn nú ẹ̀mí o, ẹ ṣọ́ra yín o. Ok, ẹ̀yin, oh yes sir, thank you sir. Àwọn náà pèlè kan, ẹ ṣé daddy, thank you sir.
Ẹ ṣé sir.
We love you, daddy, God bless you.
Thank you very much, sir.
Ẹ ṣé gan sir.
Àǹtí ìmọ̀ tún mo orin kọ, wá yá mi lọ àwọn orin tó máa ń kọ. Ẹ̀yin kí ni? Ẹ̀yin kí ni? Eléyìí ò tiẹ̀ gẹ̀ẹ́tì ara ẹ̀. Ẹ̀yin kú, ẹ̀yin. Ẹ jẹ́ má dáwọn yóò ṣe ń jẹmọ́ yín lọ́wọ́. Ẹ̀yin kú. Ó jẹ́ lò.
813,000.
813,000.
Thank you very much.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin orí ìbànújẹ́ lágbára Ọlọ́run.
Kíní ẹ̀ ń kọ́ọ̀tì ni.
Ẹ ṣé gan.
Hello. Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé mà.
20,000 sọmọ yẹn.
Ẹ ṣé gan mà.
God bless you.
Ọlọ́run lágbára Ọlọ́run.
883,000.
Yes ma.
Hello.
Yes. A ti ń gbọ́ yín mọ́ mi orí ètò lẹ́wà mọ́ mi wà. 20,000 lẹ́pẹ́ mà. Ah, màmá yóò gbọ́ àmọ́.
Ẹ pè é sí mi gbọ́ 20,000.
Mọ́mí, wọ́n fẹ́ kí n máa sọ̀rọ̀ káwọn náà máa gbọ́ mbẹ̀ yẹn.
Hello.
Hello. Ẹ ra mà.
Ẹ bá wa dá sí.
Yes ma. Ma.
God bless you ma. 10,000 naira.
Ẹ ṣé mà. Ẹ ṣé gan mà.
Hello, ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Hello.
Yes ma.
Sórí ètò lẹ́wà.
Mi gbọ́.
Yes, ẹ bá wa dá sí.
₦20,000.
Ẹ ṣé gan mà.
Ok, ẹ kò padà lẹ́yìn ètò.
Ah, oh yes ma. Wọ́n ní London Mummy Dorcas Adéyínká empowerment. God bless you sir. Ẹ máa rí àánú gbà ma. God bless you. We love you. 20,000.
Ẹ ṣé mà.
Oya, God bless you ma.
883,000.
Ẹ ṣé gan mà.
5,000 naira.
Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ ṣé.
888,000.
Hello.
Ẹ ká sọ ma. Yes ma. God bless you sir.
Hello.
Yes ma. Ah, mọ́mí wa, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, 20,000 plus message ló wà lórí fóònù mi. Màá search ẹ̀, màá wò, màá dẹ̀ ṣe, màá àdín sínú ẹ̀. Ẹ má bínú mà. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá tí àti ìrí yín bá sọ̀rọ̀, message ló pọ̀. Hello.
Ma.
Yes ma.
God bless you ma.
Hello.
Ẹ ṣé gan ma. 15,000.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you.
903,000.
Ló ń sọ̀rọ̀ bàbá agbára
Mi máa kọ ìwọ ni. Hello, sórí ètò lẹ́wà, yóò dà fún yín sá o. Àánú rẹ ló ń sọ̀rọ̀.
Bàbá agbára mi máa.
Agbára, agbára, ìwọ ni, ìwọ ni, ìwọ ni. Àánú rẹ ló ń sọ̀rọ̀.
Bàbá agbára mi máa kọ́.
Sórí ètò lẹ́wà, ó jẹ́ lò.
903,000.
Yes sir.
Sórí ètò lẹ́wà. God bless you, ma.
Èló sir? Èló sir? ₦20,000. God bless you, daddy. God bless you.
933,000. 933,000.
Ẹ ṣé gan ni mo dúpẹ́ o.
Eh?
933,000.
Ọlọ́run á bùkún fún gbogbo yín lágbára Ọlọ́run.
943,000.
Ẹja gbọ́n tá à ń tí fẹ́ sọ ká tó máa lọ sórí ètò lẹ́wà, a fẹ́ lọ lé.
Ìròyìn ayọ̀.
Màámi, ẹ káàárọ̀ màá káàsán, ẹ kalẹ́, ẹ kúrò. 10,000 àní ẹ wọ́n dán donation báyìí. Ẹ ṣé ma, God bless you ma, God bless you. Oh, donation on hold for now, donation on hold for now. Kí ló dé? Donation on hold for now. Ẹni sùn mo gbà. Hello, mo ń bọ̀. Yes maami, yes ma, yes ma. 20,000, ah, 20,000 tó wọlé. Donate, yes ma. Àwọn èèyàn ò gbà ó. Ẹ ṣe ma, kọ́ ọ ma ti ń wọlé. Hello. So Pastor Gabriel ni màámi. Yes ma. Àgbàlá Gabriel, 10,000, ah.
Wọ́n gbọ́ yín.
Ee, mọ́mí yín kú ìyá. Mọ́mí, God bless you. Orí yóò ní gbàgbọ́dẹ̀. Ẹ ṣé mọ́mí wa.
Amen.
Ah. God bless you, mommy. We love you. I love the way you talk. Pray for my mom. She's in London. Ẹ ṣé mommy. God bless you. Adúpẹ́ ma. Orí yóò ní gbàgbọ́dẹ̀. Ẹ ṣé mommy. We love you. Ẹ ṣé. Ẹ wo ẹja máa lọ. Donation on hold. Hello. Wọ́n máa tún pè hello. Sórí ètò lẹ́wà ni. Ẹ jẹ́ à lọ. Ah. Hello, sórí ètò ni. Donation ẹnìkan ní tó bá lè kán bọ̀ nǹkan.
Mo ti send 15,000.
Ah, 15,000. God bless you ma. God bless you ma. Ẹ ṣe ma. Ẹ ṣe mọ̀ pé àwọn èèyàn kan máa ń wà. Ṣe pé à ń ṣàwọn nǹkan tó pọ̀ lábẹ́nú. Ẹ wo èrò tó pọ̀ lánàá. Ẹ ṣe mọ́mi wa. Ẹ ṣe mọ́mi o. Ẹ rà nígbà. Approximately, ẹ ṣe ma. Yes ma. God bless you ma. Approximately wọ́n fọmọ yìí ní 1.5 lánàá, 1.5, 1.5 million. Lónìí wọ́n tó dá 1.5 million míì fún. Ẹ wò, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ṣé gan ma, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, Ọlọ́run á bùkún fún yín lágbára Ọlọ́run. Ìbànújẹ́ ò ní jẹ́ ti yín lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní máa bùkún fún yín lágbára Ọlọ́run. Ọwọ́ yóò ní sọ́sàlẹ̀ àpò, ẹ ní ṣàìsàn, ẹ ní rí ìnáwó òdì lórí àwọn ọmọ yín. Ọlọ́run á bùkún fún yín o. Ìbùkún ni tí yín tẹ́ bá jáde, ìbùkún ni fún yín tẹ́ bá jáde wọlé, ìbùkún ni fún ọmọ inú yín, ìbùkún ni fún yín lórúkọ Jésù. Ọwọ́ yóò ní kọ́sàlẹ̀ àpò lórí àìgbéga ní tí yín lórúkọ Jésù. Ẹ ṣé o, ẹ ní ṣàìsàn o lágbára Ọlọ́run. Àwọn ọmọ yóò ní ṣàìsàn, wọn ní fífá àsànjọ fún yín lágbára Ọlọ́run. Ẹ máa jẹun ọmọ, ẹ máa dàgbà, ẹ máa dògbò lórúkọ Jésù. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ìkúnlẹ̀ mi rè. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o, ẹ ṣé gan ni o, ẹ ṣé o, ẹ ṣé gan ni. Ọlọ́run á bá mi bùkún fún yín o. Ẹ ṣé o, ẹ ṣé gan. God bless you, God bless you, every one of you. Thank you so much. Ẹ ṣé gan mà, ẹ ṣé daddy wa, ẹ ṣé gbogbo yín lápapọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Lágbára Ọlọ́run, ọwọ́ yóò ní
Ẹ kí lẹ pé ẹ máa gbọ́, kí lẹ sọ? Ah, mi lè dé kí ni sí lọ́sùkà. Mo ń bọ̀, kí lẹ sọ sà? Ẹni mo ń bọ̀. Hello, kí lẹ sọ? Ah. Hello. Oh. Ẹni ń sọ̀rọ̀ kan ni. Hello sà. Ah, ó ti lọ. Hello.
Hello.
Ṣẹ́yìn lẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan?
Yeah, èmi ni mo pè láti US. Mo fi 20,000 ránṣẹ́, mo ti fi receipt ẹ̀ ránṣẹ́.
Yes sir. Yes sir.
Yeah, láti US.
God bless you sir.
Yes ma.
Ẹ máa rí ànúgbà.
God bless you ma.
Àwọn kan náà ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Àwọn crew, àwọn fún 50,000.
Crew 50,000. Àwa tá a jọ lọ program lánàá ni o. Ẹn tí ò tẹ̀lé wa lọ gbogbo ẹ̀ ẹ̀já parí. Ẹ ṣe dájú wa. Ọ̀ya, ẹ̀já máa lọ. Ẹ jẹ́ ká lọ lé.
Ilé là ń lọ, àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé.
Mo nawọ́ mi sí yín, owó ò ní tán lọ́wọ́ yín. Àṣírí yín ò ní tú. Ibi ẹ tí mọ́wọ́ ò ní dá. Ayé ń wádìí pé bò làwọn fans Àgbàlá Gabriel ṣe ń ṣe é. Wọ́n ní bò làwọn supporters wọn ṣe ń ṣe é. Ẹ wo, àṣírí yín ò ní tú sí ayé lọ́wọ́.
Àmín Jésù.
Ìkòkò yín tó ń sebẹ̀ kò ní í fọ́. Àgbàrá yín tó ń rọ̀ bí òjò, òjò yín tó ń sàn bí àgbàrá kò ní í dá. Ìran odò kan kì í sàn kó bojú ẹ̀yìn. Ọlá yín ò ní bojú ẹ̀yìn. Ọlá yín yóò máa rewájú. Igi yín yóò máa wù lójoojúmọ́. Èso yín ò ní rẹ̀ dànù. Àṣẹgbè yín dìde. Joshua 3 verse 7. Joshua 3 verse 7. Olúwa sọ fún Joshua, Joshua, láti òní lọ màá bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀gá lójú àwọn Ísírẹ́lì. Kán lè mọ̀ pé mo ṣe wà pẹ̀lú Mósè ìránṣẹ́ bẹ́ẹ̀ ni mo pẹ̀lú rẹ. Gbogbo ẹ̀yin tí ẹ wò láti òní lọ, ọ̀run gbé yín ga. Ẹ jábọ́ mọ́. Ẹ lọ rà àánú gbà. Ẹ ti rí bá ti ṣe. Ẹ ti rọ́nà bíbà. Jésù agbára wa. Ń bá bẹ̀rẹ̀ oyin òkì tó bá wọn. Ẹ náwó sí wọn ẹni wọ́n ṣe é.